Lógún wólẹ̀ níwájú ìtẹ́ Elédùmarè ọba.
Pẹ̀lú Adéwúrà wọn.
Wọ́n ké mímọ́ níwájú ìtẹ́ Ọlọ́run àwọn.
Àtàwọn ẹ̀dá aláyé mẹ́rin.
Àtàwọn áńgẹ́lì ló
Wọ́n fi ẹ̀fọ́ fàyọ. Hosanna, ẹ̀yin ọ̀run.
Ẹ̀yin ọ̀run o.
Hallelujah.
Hallelujah sí ọ.
Àtayé. Òòrùn òṣùpá ẹ wólẹ̀.
Ẹ wólẹ̀ fọ́ba wa Olódùmarè.
Kábíyèsí fọ́ba wa.
Ọlọ́run Àlàó tún dé o, ó mà tún ti dé. Àṣẹ ìpè yí ẹ̀hún dé. Ẹ gbéra nílẹ̀kẹ̀ dìde. Bàyà lé kara àsìrìjà lé ka mọ́kàn wọ̀dẹ̀ bí líbúyàbú. Ọlọ́run Àlàó ìwọ́lá. Ọlọ́run Àlàó ẹ gbéra nílẹ̀kẹ̀ dìde. Ọlọ́run Stephen Fámòdìmú, àṣẹ rẹ ni mo fẹ́ rí. Birabu likara kara nà wọ́n síríbù jalè kara alimiya fàlìyà wà lè kara kàdá. Ọba oníṣẹ́ ńlá wọ́n bá wà nínú ọlá ńlá rẹ̀. Nínú ọlá ńlá ògo rẹ̀. Gùn kẹ̀kẹ́ òfurufú. Àgógó ọ̀run pẹ̀lú kọrin. Bàtọ́ba ògo wọlé.
Hosanna, ẹ̀yin ọ̀run.
Ọjọ́ Olódùmarè bàbá mi.
Hallelujah, àwa àtayé. Òòrùn òṣùpá ẹ wólẹ̀.
Òṣùpá ẹ wólẹ̀ fọ́ba.
Kábíyèsí fọ́ba wa.
Kábíyèsí o.
Àgbààgbà 24 wólẹ̀ níwájú ìtẹ́ Olúwa. Ọlọ́run Sólómọ́nì Àlàó, mo ṣèbà rẹ̀. Àjèrè fádà tún ẹlẹ́mìíyànú sọ bìrìkú àdánù mi. Ọlọ́run Stephen Fámọ́dìmú. Yáfa àtúwálẹ́nu sọ jìrìkú àdánù ni. Ìbá yín àwọn àgbààgbà wọ̀nyí ó mo ṣèbà yín.
Gbogbo ọmọ kérúbù lamẹ́ríkà pátá, ẹ̀ jáde wá.
Jáde wá.
Ọlọ́run Stephen Fámòdìmú ló ní kéde rẹ̀ fáráyé.
Conference l'Amẹ́ríkà.
Come and meet, greet and dine with our spiritual father o. Abundant blessing ló dẹ̀ máa mú délé. Akíọ́ Ọlọ́run Àlàó, káàbọ̀ sàárín wa, akíọ́.
Àkíyọ̀ Ọlọ́run Àlàó.